Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Paso, oore tó ń ṣe fún wa ó ju pé oore ẹjọ́ kan lọ. Oore pé ká kà á ti tàbá rò pé bí oore kan ló ṣe fún wa lánàá, tàti rò pé oore yẹn òun ló gba ìjù, tó bá tún dijọ́ kejì àtúndì pé tó máa tún ṣe tó tún da jù yẹn lọ. So ní tàbá bẹ̀rẹ̀ sí ní tákù Currency ní ẹ kí làwọn tó ń tákù ìta làwọn eléyìí lórí social media, àwọn àgàgà àwọn tó máa ń ṣe tó máa ń comment rádaràda yẹn, wọ́n ní àkílẹ̀ eléyìí ní eléyìí tó tẹ̀ sọ̀rọ̀ kó lọ jókòó síbi wọ́n lè mọ̀ pé owó òun kọ́ ni gbogbo nǹkan ní ayé yìí. So ẹni tó bá lówó láyé yìí, tó bá fọpọlọ sí, ayé á máa pọ́nlé. Rubbish nìkan tí Currency ṣe yẹn. Ó better tó bá yẹ ti mọ̀ kó lọ bẹ àlàyé. Tó bá ti bẹ àlàyé, kó lọ mú cassette bí àlàyé ti ń kọrin bí ẹni tó ń sọ yẹn, kó lọ mú jáde. Tó bá ti mú jáde, ẹ̀ á mú pa ọ̀tọ̀ ni. Wọ́n lè dé pé tí nǹkan bá tí rice bá ń pòkúta, kò tọ́ sẹ́nu ẹnìkan ẹnìkan. Orúkọ tèmi ni Senator Musbau Adisa MSc, ọmọ Adéníran. Èmi ni aṣojú ọ̀gá ńlá worldwide. Àdúgbò fọlọ́run ọba. Mo jẹ́ ọmọ gẹ́gẹ́ bí ọmọ Abẹ́òkúta, Ogun State ní bàbá mi. So wọ́n dẹ̀ jọ ọmọ Gbàgúrà, Gbàgúrà ni wọ́n. So wọ́n bí mi sí Agége, Agége náà bí mi sí, ibẹ̀ náà ni mo dàgbà sí, ibẹ̀ náà ni mo ti lọ iléèwé. Mo bẹ̀rẹ̀ iléèwé mi ní Central Primary School. So láti bẹ̀ mo kúrò ńbẹ̀, mo lọ sí Isa Williams Primary School náà nìyẹn. Mo lọ ṣe secondary school mi ní St Joseph Secondary School ní Mongoro, gbogbo ẹ̀ náà Agége ni. So àwọn iléèwé tí mo tọ́lọ́run yọ̀ǹda fún mi láti lọ nìyẹn. Secondary school ni mo kà yẹn dé. Aláìtàlá ẹ̀sìn mọ́bí láì látìgbà tí mo ti wà ń gbèsè ayé mi, orin náà ni mo jí sí. Sórí pé ní ibi tán bí mi sí, lẹ́gbẹ̀ẹ́ ilé tán bí mi sí, ẹ̀gbọ́n àbúrò mọ́ mi kan ń gbé bẹ̀. So àwọn jẹ́ onílù. Nǹkan tí mo sọ bí 80, 84, 85 nǹkan tí mo sọ yìí, tí mi náà wà ti fi gbọ́njú. Ìgbà tí mo gbọ́njú, ọ̀dọ̀ wọn ni mo gbọ́njú sí. Onílù dẹ̀ ni wọ́n. Àwọn eléré máa wá ṣe rìhásà lọ́jọ́ wọn ní ilé wọn, tó ráwọn náà nílé yẹn. Wọ́n ní àwọn nǹkan oríṣiríṣi ń bẹ, agogo wà ń bẹ láì gbà yẹn táwọn àgbà eléré máa ń lò, àkúbà, àgídìgbò, agogo, gbogbo ẹ̀ ló wà ń bẹ. So bàbá ìwà jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ mi, torí àbúrò ìyá mi ni wọ́n. Ó wá jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ mi. So gbogbo ẹgbẹ́ tí bá ti jí báyìí, ibi àwọn kìíní tó máa lu tó máa lè yẹn, táìmù tó yẹ kí n lọ sí school gan láàárọ̀, wọ́n ti máa wá mi lé pé láàárọ̀ kùtùkùtù láago níbo ni Musbau wà, wọ́n ti mọ ibi tí máa lọ, ibi tí wọ́n kó àwọn ìlù yẹn sí, agogo nǹkan kan tó máa ń lù yẹn, ibẹ̀ ni mo máa lọ. Nǹkan bí ìgbà tí mo sọ bí 84, 85 nígbà yẹn, mo sì wà ní primary school nígbà yẹn. So ibẹ̀ yẹn gangan gangan ni mo gbọ́jú sí, tí mo ti mọ̀ pé ah, music lélẹ́yìí o. So ìgbà tó máa yá, tó máa yá, tó máa yá, tó máa yá, tó máa dàgbà, fújì yẹn náà ni orin yẹn nìkan náà ni nǹkan tí mo ṣáà ni mo ṣe. Mo dẹ̀ bá àwọn eléré ṣeré lóríṣiríṣi. Nǹkan yẹn kọ́ ni mo mú gẹ́gẹ́ bí choice mi nínú àwọn ìlú yẹn. Gbélé ni mo yàn láàyò, òun ni omele, omele kòkó sákàrà náà máa fi ń ṣe omele yẹn. Òun ni mo wá ṣáà máa fi ń ṣe practice all the time. So ìgbà tó náà máa gbàdúrà mi, ẹnìkan tó wà náà tó yẹ pé àbúrò Alhaji Adaniya ni ẹnìyẹn, kò jìnnà sílé wa náà, àwọn náà a máa ń lọ sọ́dọ̀ wọn. Sọ̀dọ̀ wọn ni mo ti máa ń fi omele yẹn tí mo tún wá gùd lórí omele yẹn gan, pé gbogbo àwọn onífújì tọ́ bá ti wọ́n ọmọ èèyàn máa sáà gbé mi lọ, wọ́n máa mú mi lọ sí show. Ibẹ̀ ni mo ti wá ń lomele yẹn káàkiri pẹ̀lú àwọn olórin oríṣiríṣi. Mi tẹ̀lé ká àwọn tí mo ti lomele yẹn fún, torí ẹni tí mo sọ ìbàdà ṣéwù ó ti dolóògbé, captain la máa ń pè nígbà yẹn. Ó ní group àwa márùn-ún, onísákárà òun ló ní chord, àwọn ní leader wa, jazz wa, chord wa àti omele kòkó yẹn. Àwa márùn-ún náà máa rẹ̀ tiwa, àwọn onímọ̀ wa láti Òṣòdì. Ìgbà tí mo sọ owó tó máa ń fún wa ₦150 ni gbogbo wa ń gbà yẹn, 150 àti charge 150 yẹn bí owó ńlá ló jẹ́ lójú wa ń gbà yẹn. Bẹ́ẹ̀ ni kò ṣe 15, ₦150 nígbà tí mo sọ ₦30 náà máa ń fún wa. Ẹni tó jẹ́ leader, ẹni tó jẹ́ ní sákàrà wa ló máa gba ₦40 nígbà tí mo sọ yẹn.
So ìgbà yẹn gan, Baba Lọ́fàsìs, mo play fún wọn, wọ́n máa bùkù wá lọ́dọ̀ ẹni yẹn, lọ́dọ̀ bọ̀dá Ṣéwù Màlátó yẹn, Alhaji Yàyà Daniya, ara wọn tí mo ti tẹ̀lé ni mo sọ yẹn o. Mo ṣeré, mo lùlù fún wọn nígbà yẹn. Second Barrister wọn tó kú, mo ṣeré fún wọn, mo lomele fún wọn nígbà yẹn. So ibi tí mo ti wá ń lomele káàkiri yẹn, àwọn Sàláwà, bóyá ẹni tó ń lo omele kékeré yẹn, bóyá kò sí ilé ńgbà yẹn jọ yẹn, bóyá ọkọ jẹ́ pé ọkàn ṣẹlẹ̀ ńgbà yẹn, wọ́n ṣe wá mú mi nìyẹn. Wọ́n ṣàwọn gbà, wọ́n ní pé kí wọ́n mú olómele kan wá. So àwọn wọ́n ṣàwà mú mi, àwọn tó mọ̀ mí pé máa ń lomele láàrin àwọn tó ń bá Sàláwà ṣiṣẹ́ yẹn, bí àwọn alápàlà wọn àtòní ságàrà, wọ́n ṣe wá mú mi nìyẹn nígbà yẹn. Ìgbà tí mo ń sọ yìí, 1990 nígbà yẹn tó wá mú mi nígbà yẹn. So kó tó wá mú mi yẹn, mo ní ẹ̀gbọ́n kan náà tó máa ń kọrin tí mo máa ń bá ṣeré nígbà yẹn. Tí ẹ bá ti kọrin di nǹkan bí ọwọ́ bíi ní 1980 yẹn, tó bá ti kọrin díẹ̀, wọ́n máa gbé microphone fún mi bí kémi náà kí n kọrin. Àwọn alẹ́ fi escape torí gbà àwọn ọmọ gbòòrò máa ń pọ̀. So tẹ́mi bá ti gba mic, ọmọ kékeré, àwọn èèyàn bá gba àwọn ọmọ ta tó fẹ́ dí wọn lọ́wọ́ yẹn, ọ̀dọ̀ mi náà máa focus pa ọmọ kékeré wo ló ń kọrin báyìí kankan gbàgbà. So àwọn máa fi escape, so àwọn wọn máa lọ. So àwọn tó wá mú mi yẹn ti mọ̀ pé mo máa ń kọrin ní ẹ̀yìn ẹ̀gbọ́n mi ẹ̀kọ́ tó mú mi lọ sọ́dọ̀ Sàláwà. Ẹnìkan dẹ̀ wà lẹ́yìn Sàláwà náà tó yẹ pé kí Sàláwà tó dé, ẹnìyẹn ló máa ń kọrin. But orin tó ń kọ yẹn kò tẹ́ àwọn ẹgbẹ́ yẹn lọ́rùn nígbà yẹn tí mo dọ́dọ̀ Sàláwà ní 1990 yẹn, kò tẹ́ àwọn ẹgbẹ́ yẹn lọ́rùn. So ìgbà tí mo ṣáà lomele lomele, bàbá yẹn ká tó bẹ̀rẹ̀ rí, òun ló máa kọ́kọ́ kọrin kọrin kọrin. So ó wá díjọ́ kan, wọ́n wá ní pé kébì náà tiẹ̀ kọrin, tí wọ́n bá ti kọrin tó, kébì náà kọrin káwo tẹ̀ méjì tó máa wà òkè. Ìgbà tẹ́mi kọrin mọ́ yẹn, bí Sàláwà gba yẹn gangan ní Alájà gangan wá dé tó wá ń bọ̀ láti wọ́n gbà kó ṣe ẹni tó ń kọrin tẹ́lẹ̀ tó máa ń kọrin lélẹ́yìí wá, Musbau ló ń kọrin. Wọ́n ṣàdúró, wọ́n ṣàwò tí mo ṣe ń kọrin yẹn. So ìgbà tó wá yá, wọ́n wá ní ká stop, àwọn àgbà mic. Àdèmà ń ṣe meeting Tuesday Tuesday báyẹn, Alájà ṣàpè wọn pa, kí ló dé jẹ́ pé Musbau ló ń kọrin kankan kan? Àwọn ọmọ pé Musbau náà dẹ̀ mọ orin kọ báyìí gbà gbọdọ̀ lágbà pé ká kú máa change ara wọn, àwọn méjì kájọ máa ṣe papọ̀. So tí wọ́n bá ti kọ́kọ́ kọrin kí Alájà tó bẹ̀rẹ̀ eré, tálájà bá ti wá ń lọ ibi tẹ́mi ti ń lomi, làlájà wá pè mí pé Alájà ló fún mi ní orúkọ Ẹ̀mẹ̀sí yẹn. Ẹ̀mẹ̀sí tí mò ń jẹ́ yẹn gangan gangan, Sàláwà ló fún mi. Ẹ̀mẹ̀sí Musibau owó tún yá kíní kankan. Èmi akọ́dìde níbi tí mo ti ń lomele, màá lọ kọrin bẹ́ẹ̀. So tí máa kọrin, àwọn èèyàn ṣe máa hail mi, wọ́n máa gbà àwọn ìkọrin gangan gbàkan, màá ṣàpawó. Àwọn tó tún wà lájà gbà máa pawó, wọ́n ṣáà máa ṣe dáadáa fún mi. Ṣáà pé èmi gan inú mi máa dùn tí máa fi dé èdè lé ní. So Sàláwà Àbẹ̀ní jẹ́ mentor mi and then àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí ẹni tí mo ṣe eré ní ọ̀dọ̀ wọn, tó dẹ̀ ṣe dáadáa sí mi nígbà tí mo wà lọ́dọ̀ wọn. So bí jẹ́ nìyẹn sá. So nígbà tí mo wà lẹ́yìn Sàláwà yẹn, so àwọn tó ti mọ̀ ládùúgbò náà pé máa ń kọrin. Nígbà tí a bá ti di inú àwẹ̀, Sàláwà kì í lọ show, a kì í lọ show ńgbà yẹn. So àwọn onílù Sàláwà yẹn, àwọn ńlá ni wọn àti Súlè, àwọn àlejò wà ládùúgbò táwọn ajíwèrè lóòrù pé ká oṣù kan yẹn àní lọ play, àní lọ bí wọn kan gbé àṣírí ẹnu máa gbẹ ni pé káwọn kan máa fi yẹn mú, ká máa fi yẹn mú wọn lóru. Àtàwọn boys kan náà tó wà ládùúgbò wa náà, tàjọ máa ń ṣiṣẹ́, tàjọ máa ń wà, àwọn olómìnira aṣáà máa kóra wa jọ lóru yẹn, aṣáà máa kọrin nígbà tí mo sọ bí 91, 92, 93, táwọn máa fi lóru, àwọn máa jíwèrè káàkiri ńgbà yẹn. So àti wáyá, èmi náà ṣáà rò pé kìnìún náà ó ti ń dòun bọ̀ díẹ̀díẹ̀ o. Èmi náà bá ṣàdàdù, kò ṣèjà ni mo fi kó lẹ́yìn Alhaja Sàláwà Àbẹ̀ní. Wọ́n ṣe dáadáa sí wa, wọ́n ṣe èèyàn burúkú. So èmi náà pàtí táìmì tó, èmi náà bá ní pé kí èmi náà dá dúró. Gbàtí mo fi kó lẹ́yìn wọn gbà yẹn, ó jẹ́ 95, 1995 yẹn gangan ni mo bẹ̀rẹ̀ band tèmi gangan ni mo kó yẹn jọ. Nígbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ ní 95 yẹn, ó lẹ́ni tí mi máa style tí ta máa ń kọ lẹ́yìn Sàláwà, ó jẹ́ Barrister line tí mo Barrister máa ń sábà kọ. Ìgbà mi máa tún kọ Wàsíù Àyìndé. Àti mo wá kó ní ẹ̀yìn Sàláwà, mo ní pé wá Barrister lé òṣòro kọ.
So orin Agbájélọlá ṣòro kọ, so wọn á wò pé ikú máa kọ Wasiu Ayinde style yẹn, ìyẹn rọ̀ mí lọ́rùn. Bá ń ṣe èmi náà wá ṣàǹkọrin bíi Wasiu Ayinde ńgbà yẹn. Nígbà tí mo bẹ̀rẹ̀ ńgbà yẹn, àwọn tá a bá níwájú ńgbà yẹn náà, àwọn Paso star wọn ti wà ń ta ńgbà yẹn gan nínú onífújì. Paso ti wà ń ta gan ńgbà yẹn. Àwọn Òṣùpá náà, nígbà tí àwa bẹ̀rẹ̀ náà, à ń gbọ́ àwọn Òṣùpá náà ńgbà yẹn, àdẹ̀ ń gbọ́ Òbésèré, à ń gbọ́ Ṣẹ̀fí Àlàó. Àwọn Ṣẹ̀fí Àlàó náà ti wà ń ta ńgbà yẹn. Àwọn ká má sọ̀rọ̀ àwọn Ṣínà Àkànní, àwọn yẹn ti wà tipẹ́ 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 tipẹ́. Àwọn Àyùbá, àwọn yẹn ti wà tipẹ́ tipẹ́. Àwọn Ràṣídì Àyìndé nìbàdàn, àwọn Mèrèǹgè, àwọn yẹn ti wà tipẹ́ tipẹ́. So àwọn olórin tá a bá ní níwájú nìyẹn. Ẹgbẹ́ àwọn tó jẹ́ àwọn Màláíkà náà, àwọn náà ti wà, àwọn tí àti ń gbọ́ wọn gbà yẹn láti Èkó. Àwọn Atayẹ́wẹ́, à ń gbọ́ wọn náà gbà yẹn. Àwọn tó mọ̀ lè sọ pé àjọ jẹ́sà wà wò pé àjọ dàgbà ń gbà yẹn, gẹ́gẹ́ bí àwọn Rí Thunder, àwọn Rẹ̀mí Àlùkò nígbà yẹn, àwọn Rẹ̀mí Àlùkò, àwọn Rí Thunder. So gbígbé sàwáwò ni wọ́n ń gbà yẹn, tàjọ bẹ̀rẹ̀ ń gbà yẹn. So ẹ ti ṣe record, mo ṣe first record mi ní year 2000, that's Expectation. Mo kọ́kọ́ ṣe gbà yẹn ní láti abẹ́ aláṣẹ wa Mustar Promotion. Ọlọ́run kó bá foríjì wọn, wọ́n ti ṣe ṣaláìsí sí ọ̀dọ̀ wọn ni mo ti kọ́kọ́ ṣe record gbà yẹn. Tí mo ní ṣe lémi tó jẹ́ pé ohùn mi ò tẹ́rẹ́rẹ́, ohùn mi ò ta rárá, ibi tí bá náà sí ó wá ọ̀nà ni a ọ̀nà ni a. Mo sọ pé clear for Jabi o, gbà yẹn mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ bọ̀, mo wá ní èmi ni mo jẹ́ Jabi yẹn, mo ní clear for Jabi o, Japins kọ́ mi o, ṣùgbọ́n ẹ gbìyànjú kẹ́ ẹ dáyàn mọ́ tó ló lórí oko ló ń bọ̀ lọ́nà yìí o. Ee ṣùgbọ́n ẹ má lárí mọ́ o, torí tẹ bá lárí mọ́ á tó ká ìgbà yẹn náà máa wá mọ́ lógo mi MSc. Ìyẹn ni mo fi ṣe first record mi gbà yẹn, ìyẹn Expectation. Lẹ́yìn mo á ṣe Wash and Shadow. Wash and Shadow yẹn ló wá fẹ́ lójú gan. Wash and Shadow, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ gan nígbà tí mo ṣe yẹn, torí ẹ bí ẹ̀mọ́ bí ẹ ṣe lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi débi ẹ̀, torí Wash and Shadow yẹn ó lágbára gan. Ìgbà tí mo ṣe Wash and Shadow yẹn tán, mo ráwọn olórin kan ṣáà ṣe fẹ́ pé wọ́n fẹ́ fọwọ́ lágbá mi lójú lórí Wash and Shadow yẹn, tẹ́ pé gbogbo orin tí mo kọ síbẹ̀, gbogbo ẹ̀ náà ló ń kọ nígbà yẹn. Ibẹ̀ ni mo ti kọ orin o, orin àtijọ́ múlẹ̀ àtijọ́ sọ̀rọ̀ o, orin o àtijọ́ múlẹ̀ àtijọ́ sọ̀rọ̀. Mùyíbí bẹ́ẹ̀ níbẹ̀ lọ́jọ́ yẹn, Fàṣásì bẹ́ẹ̀ níbẹ̀ lọ́jọ́ yẹn, wọ́n wá ti lórin onídàámi o, èmi náà kì í máa lọ forin sílẹ̀ nígbà kan. Wọ́n ní máa ṣoríire, oríire dẹ̀ ní tèmi. Mo kọrin oríire lórí èmi o, oríire èmi tí mo ti kékeré mọṣẹ́ olórin o, oríire mo dẹ̀ tún dàgbà sínú fújì o, oríire abólórin dé lórúkọ mi o, oríire oríire ní gbogbo a máa ṣe, oríire ní tiwa. Mo kọrin nígbà tí mo sùn lálẹ́, Ọlọ́run ló tẹ́ wáyà tẹlifóònù sí mi tó ní mùsíbà ò dìde kó sì máa kọrin. Ìgbà yẹn mo kọrin ẹ̀mẹ́sì tó ń kọ fújì, ọ̀kan lọ́mọ ẹ̀mẹ́sì lórin, ọ̀kan lọ́mọ ẹ̀mẹ́sì lórin. Mo kọrin alágbára mámì èrò bá bọ́lẹ̀ òní látijọ́ tóun ti já àwọn tí ẹ̀nà òun lọ rí, irọ́ ló ń pa gbogbo jọmọ́ mi. Ẹ wá o, Mike Tyson tó tiẹ̀ lè nàyàn pa, Louis Lennox ló dá dọ̀bálẹ̀, ó fọgbọ́n dá dọ̀bálẹ̀ ẹ̀ṣẹ̀ tìrì ó. Ara àwọn orin tí mo kọ nínú wọ́n ṣàṣàdó nìyẹn. So bí ẹ ṣe lọ nìyẹn. Àti wàá ṣe mí náà, Everlasting, Everlasting yẹn, Everlasting lórin wa kò kí ń ṣá létí, Everlasting lórin wa kò kí ń ṣá létí. Ẹni tó kówó lé onípòfo, gbogbo ẹni tó bá wà jò ní mo ṣe o, èrè lóbìnrin jẹ ìyẹn làbọ̀wọ́ jà o. Everlasting máa rí ẹ bá mi sọ̀kọ́ ẹ o, Everlasting máa rí ẹ bá mi jìgá, Everlasting máa rí ẹ bá mi jìgá ẹ o, Everlasting máa rí ẹ bá mi sọ̀kọ́ ẹ o. MSc o, ẹ̀ṣẹ̀ tí wàá kọrin pé àtúnṣe mi ó pọ̀ bí record 9 mo ti ṣe ń sìn. Lẹ́yìn Everlasting, mo wá ṣe photocopy. Mo ní photocopy tí ẹ rí ìyẹn oyí sí o.
Ẹranko tó fẹ́ ṣe bí ajá ògún láti tàǹbà fún, èyí tó fẹ́ ṣe bí ọ̀gá òní láti wá kísà, olórin tó photocopy ń polówó mi wọ̀n fáráyé, èyí tó imitate ń polówó wọn ọjà mi ni. So lẹ́yìn yẹn mo ṣe wá ṣe swagger. Lẹ́yìn swagger mo ṣe senior man. Lẹ́yìn senior man mo ṣe social media. Lẹ́yìn social media mo ṣe elevation. Lẹ́yìn elevation mo ṣe wá ṣe gratitude tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ni gratitude yẹn. Senator yẹn mi ni representative, aṣojú ọ̀gá ńlá. So òun ni senator yẹn. Pàṣẹ ló fún mi ní aṣojú yẹn. Kò dẹ́yẹ pé bí wọ́n fún mi lásán, àṣepatí ẹ̀ ni tí a mú aṣọ rẹpẹtẹ, tí èrò pọ̀ rẹpẹtẹ ní Abidap. A ti máa lọ bí abi 15 years nísìnyí, tá a ṣe àbí 12 or 13 years, 14 years ṣá tá a ti ṣe yẹn, tí ó dẹ̀ làmìlaka gan tí gbogbo èèyàn dẹ̀ gbọ̀ngbà. Ayé tí mọ́ mi bọ̀ tí wọ́n tún ti faṣojú sí, ayé tí mọ́ mi bọ̀ tí wọ́n tún ti faṣojú sí, báwa sí ló sọ bẹ́ẹ̀ sẹ́, wọ́n ní mo wà lóyà àṣà wọn gan. Ajíbọ́lá ló ṣe fún mi lóye tó pọ̀ rẹpẹtẹ, ọ̀gá ti fún mi lóye tó pọ̀ jaburata. Èmi náà mọ nǹkan tí aláyé kọ̀ rí lára mi. So ǹjọ́ ìyẹn kàn pé àbọ̀ ọmọ yìí ó lóyà gan, ó lóyà, ó lóyà, dẹ̀ máa fọ́ wọn yìí ní oyè tó tóbi gan, tó lámìlaka. Ìgbà yẹn náà ń ṣe ọ̀gá ńlá, là ń ṣe fẹ́ dá ọ̀gá ńlá lẹ́ ńgbà yẹn. So mo fẹ́ sọ pé olórin tó máa joyè lẹ́yìn nínú ọ̀gá ńlá yẹn mi, bóyá bí èèyàn kejì àbí èèyàn kejì àbí èèyàn kẹta ṣáà ni mo jẹ́ nígbà yẹn tó ń fún mi lóyè kó tó ń fún mi ní ọ̀gá ńlá nìyẹn. Tí wọ́n wà pẹ̀lú ẹni tí wọ́n bá ṣe, ó yẹ kí wọ́n wà lóyà pẹ̀lú ẹ̀, nítorí pé Alhaji Paso ó máa ń wòṣe àwọn tó bá ń tẹ̀lé. So èmi gan oyè yẹn náà ó yà mí lẹ́nu ìjọ tó ń fún mi lóye gbà MSc wọ́n ló máa ń jẹ́ aṣojú ọ̀gá ńlá o. So inú mi dùn gan. So jẹ́jọ́ tí mo ń gbà, inú mi dùn fún nínú kan báyìí tó ṣẹlẹ̀ sí mi. Ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tí mo fi súnmọ́ Paso, Paso gan ọ̀n rántí mi dáadáa, sọ pé ìgbà tí mo dá báǹdì lẹ́yìn, mo sọ pé omele ni máa ń lù lẹ́yìn Sàláwà. Mo sọ nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, so mo ti ń kọrin, mo sì ń bá àwọn èèyàn ẹ mọ̀ pé tí àwọn bá kọ́kọ́ bẹ̀rẹ̀ nǹkan létí máa gúnrégé. Lẹ́yìn ìgbà yẹn, tọ́mà tó bá fẹ́ ṣe mí kí n lọ bẹ́ẹ̀ lérè play, but tó wá yẹ pé bí record, àwọn tó ti mọ̀ pé máa ń ṣe record yẹn, wọ́n máa pè mí pé MSc wá lọ play mi lé sínú record yìí. So pàtó wá di tó fẹ́ ṣe ọ̀rọ̀ bọ̀ kíbọ̀, ọ̀rọ̀ yẹn mi sọ́rí, mi sọ pé èmi àtàlájì ìbáyìí máa ń wà tó mi sọ́rí, wọn ò gbọ́ rí lẹ́nu mi. Bàtà bá ṣe ọ̀rọ̀ bọ̀ kíbọ̀, so wọ́n wá mú wa láyége bí ká play omele sínú record Alájì. So èmi mo pẹ̀lú àwọn tó lo omele sínú ọ̀rọ̀ bọ̀ kíbọ̀ yẹn ní 95, 96, 95 nígbà yẹn. So ìgbà tó wọ́n tún wá ṣe kọ̀ǹpútà náà 96 náà ṣe yẹn, àwa la lomele síbẹ̀ méjèèjì yẹn. But mi ò gbọ́ lẹ́nu mi rí, mi ì sọ fáwọn èèyàn, èmi náà kì í sábà sọ fáwọn èèyàn. So mo ti wà pẹ̀lú Paso sí yẹn ti pẹ́, àtìgbà yẹn mo ti like wọn. Nígbà táwa ní studio yẹn, gbogbo wọn yẹn ṣe wọn kà ẹni yìí dẹ̀ wà, ó dẹ̀ wà jẹ́ pé ó kóyàn mọ́ra o. So àtìgbà yẹn mo ti kó wọn jẹ pé ẹni tí bá fẹ́ fẹ́yàn ṣe bí gẹ́gẹ́ bí ẹni tí mo fẹ́ máa tẹ̀lé, mo nífẹ̀ẹ́ pé kí n máa tẹ̀lé ẹni. Látìgbà yẹn mo ti ń tẹ̀lé wọn. So ibi tá a ti wá ti pàdé dáadáa náà, wọ́n ń ṣeré náà ni, wọ́n ń ṣeré lọ́jọ́ yẹn náà ni ní Abidap. So táwọn bá nìkan ló wá introduce mi sí wọn pé MSc tí àwọn máa ń sọ yẹn ní nígbà ọmọ tí Parí Olódó mú record ẹ̀ wá fún wa ń gbà yẹn. Wọ́n ní àwọn apá àwọn dáadáa lẹ́nu, wọ́n dẹ̀ ní ká jókòó, wọ́n ṣe fàájì fún wa, wọ́n fún wa lówó. Nígbà tá a tún lọ láti bẹ̀rẹ̀ láti mọ̀ra àti má dẹ̀ lọ́ṣọ́ wọn, máa kí wọn, wọ́n dẹ̀ ṣe dáadáa pẹ̀lú mi. Àtijọ́ yẹn lọ́wọ́ sọ pé àwọn fẹ́ fún mi lóye yẹn, ìjọ́ yẹn láti la fi mọ́ra dáadáa. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, Paso, oore tó ń ṣe fún wa ó ju pé oore ẹjọ́ kan lọ. Oore pé káàkà àti tàbá rò pé bí oore kan ló ṣe fún wa lánàá, tàti rò pé oore yẹn òun ló gba ìjù, tó bá tún dijọ́ kejì àtúndì pé tó máa tún ṣe tó tún da jù yẹn lọ. So ń gbé kí ọ̀tẹ̀ máa fún yàn ní oore ọ̀fẹ́ kó tó bẹ̀rẹ̀ eré, kó máa yẹ ká máa kọrin.
Kò kí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láyé àwọn àgbàlagbà eléré tó ti ṣáájú Pàṣọ jáde. Látòrí Pàṣọ ni àwọn kan mẹ́rin làwọn eléré míì náà ti ń ṣe àwòkọ́ṣe wípé kọ́ máa rí wa, wọ́n máa rí wa gbà, ẹni náà dẹ̀ gùdù, eléyìí náà dẹ̀ mú orin kan, ìyẹn gan lásán ó tó lọ́pẹ́ fẹ́ni bẹ́ẹ̀ yẹn tó fojú wa wọn káwọn èèyàn lè rí wa gbà, àwọn ọmọ yìí náà ọmọ ni wọ́n. So orí àkọ́kọ́ tí Pàṣọ kọ́kọ́ máa ṣe fún Fẹ́mi nìyẹn. Àti àwọn lè ti wá ṣeré fún mi láì gbà kọ́bọ̀ níjọ́ tó fẹ́ ṣe kìíní yẹn tó fẹ́ ṣe fún mi, wọn gbà wà náírà lọ́wọ́ mi. Recently mo ṣe birthday, 50 years birthday mi, wọ́n wá bí wọ́n wá kọrin bẹ́ẹ̀, wọn gbà kọ́bọ̀ lọ́wọ́ mi, wọ́n dẹ̀ tún fún mi ní ó dẹ̀ ní nǹkan tó tún ṣe tó fún mi tí mo fi wá bẹ̀ under Ria Entertainment, olùgbà Wàsíù, àwọn náà ṣe ọjọ́ plan òun kìíní yẹn náà ṣe fún mi. So I mean, nǹkan tí Pàṣọ ti ṣe fún wa tó jẹ́ pé ó wà tó láàmìlaka, so a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn fún nǹkan tó ti ribiribi tó ṣe fún wa. Nǹkan tó bá mi nú jẹ́ jù láyé mi níjọ́ tí an accident táwọn ọmọọṣẹ́ mi méjì kú ní ọ̀nà Badagry, à ń bọ̀ láti show ni. Ṣègbà yẹn ni mo sọ pé ìgbà yẹn ni wàhálà mi àti Mr. Taye Currency ló kọ́kọ́ ṣẹlẹ̀ ńgbà yẹn, là ń búra wá ńgbà yẹn. So ó fẹ́ fún mi ní step back lẹ́nu iṣẹ́ mi. Mo lọ gbà, ṣé bí iṣẹ́ fújì ṣe rí ni, ṣé báwọn èèyàn ṣe máa ń ṣe ni, àbí bóyá nǹkan tèmi àtẹni ìjọ fà ló fa gbogbo àwọn nǹkan báyìí ni. So but àwọn èèyàn ṣáà ń fi mí lọ́kàn balẹ̀ pé irọ́ ni, pé kì í ṣáà continue láti máa ṣiṣẹ́ mi lọ. So ẹlẹ́ẹ̀kejì níjọ́ tí mo wọ studio tí mo ṣe record, ọjọ́ yẹn jẹ́ ọjọ́ tó jẹ́ ọjọ́ ìdùnnú fún mi, ọjọ́ tó ń ṣe tí mo rí pé record mi jáde, tí mo rí poster mi tí gbogbo wọn ń lẹ̀ káàkiri gbà ẹ̀mẹ̀sí fẹ́ ṣe record, ẹ̀mẹ̀ record mi ó tọ́ màá ní ẹni máa sọ, kò máa yẹ pé kọ́ lọ gbé mi wọ studio lásán. Torí mo ti rí àwọn míì tó ń ṣe record tí record wọn jáde rí dáadáa. Àìmọye olórin tó yẹ pé studio náà ni iṣẹ́ wà tí promoter ó lè sọ pé ó ṣẹ̀wọ̀n, ó lè kó lè má gbé record yẹn jáde láyé ìgbà yẹn. Ó lè kọ́ kéré báyìí ni olórin yẹn máa ṣe, wọ́n lè sọ pé ó ṣe àwọn wọn ò ní gbé record yẹn jáde. So màtí bàbá yẹn wá ṣe record yẹn fún mi, ó wá lẹ gbogbo bá poster mi máa wà ẹ ti lẹ poster mi wá dé báyìí, wọ́n á rí pé mi gbá yẹn àdẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, nínú mi wá ń dùn. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó jẹ́ inú mi tó mú mi inú mi dùn dáadáa. So inú mi dùn lórí ẹ̀. Ọjọ́ dẹ̀ ṣe kìíní yẹn fún mi, kọ́lọ́ bá forí jì wọ́n, kó tẹ́ wọn sáfẹ́ Mustapha, káwọn ọmọ tiwọn náà kọ́ jọmọ lálùbáríkà. Fújì ò lè kú láéláé. Tí bá wọn sí hip hop ti wà sí kò ṣe 20 years tó ti wà. So àwọn ìgbà yẹn náà làwọn yẹn gbà fújì máa lọlẹ̀ láyé àwọn Idris Abdulkareem, gbà táwọn yẹn jáde, wọ́n ní àwọn máa lé àwọn onífújì wọlé, wọ́n máa lé àwọn onífújì wọlé. Ní ìsìn náà ìṣe ní fújì tún gbòòrò sí. Wàláì tẹ́lẹ̀ sí wọn bí láyé owó tí àwọn onífújì ò kì í rí tẹ́lẹ̀, onífújì àárín sìn. Ilé táwọn onífújì ò kọ́ tẹ́lẹ̀, àwọn onífújì ti ń kọ́. So mi rò bí wá pé hip hop lè ti fújì ṣubú, kò lè ti ṣubú. Ẹ mọ̀ pé traditional music ní fújì, ó dẹ̀ jẹ́ pé ó jẹ́ nǹkan gbòógì lára àwọn traditional music kí n sì tó dúró dáadáa. Àfi táwọn bẹ̀ kúrò tọrọ àjà, fújì dúró, ó dúró re pé ọ̀sẹ̀ kan kò sí ládùúgbò kankan ní fújì máa kọrin ládùúgbò yẹn ṣá. Gbogbo àwọn hòtẹ́ẹ̀lì tó ń wà káàkiri káàkiri káàkiri, ẹ̀ sì bá wọn ní onífújì láwọn hòtẹ́ẹ̀lì yẹn, àtọ̀ sáwọn ní àwọn ní tó tún kù, àwọn olórin tó tún kù, kí n má dárúkọ orin kankan, ẹ ṣáà dúpẹ́, ẹ máa bá fújì ń bẹ̀ ṣá ni. So mi rò pé fújì lè kú lágbára Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ní jẹ́ fújì kò yẹ bẹ́ẹ̀. Mo sọ pé wọ́n ń jó fújì, wọ́n ń jó reggae, wọ́n ń jó bọ́ ṣe ń jó fújì iná ń jó hip hop, wọ́n ń jó. Èmi ò rórin tó lè wá àní sí Nàìjíríà yìí ó tó lè lérè fújì lérè, tó dẹ̀ lè lérè fújì sálọ. Kàkà kíkì inú ṣáàkàpọ̀ fẹ́ kó ni mo sọ, oníkálukú àṣetí ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Tọ́lájà onígbó kẹ́yìn ẹ̀ ó ká láéláé, agbo oníkan kí wọ́n ẹ̀ ó yọ láéláé. Orin tí máa kọ músíbà ò kọrin kọrin kò ní pa mí o, akọ́là àṣà ní kí tèmi ó jẹ́ ìbámu ríà, akọ́là àṣà ní kí tèmi ó jẹ́ o. Ah, yẹ́rì nípa orí ayélujára yẹn, ṣé Àwọn ẹgbẹ́ tó ń gbé cassette jáde, àwọn ẹgbẹ́ máa àtúnṣe gbọ́dọ̀ wà ń bẹ̀ tàbí fẹ́ kí ẹgbẹ́ máa kàn tún padà sípò padà, torí nísìnyí everybody wọ́n bá ti mú fóònù wọn báyìí, wọ́n ti ń gbọ́ music lọ nìyẹn. So àfi tí àtúnṣe bá wà láti máa rí àwọn ẹgbẹ́ man kó tún tún ìjókòó yẹn, kó tún tún jókòó, kí gbogbo nǹkan tó bó ṣe ń lọ tẹ́lẹ̀ kó lè máa lọ. Èmi náà mo wà lórí Audiomack. Ẹ tó bá fẹ́ rí mi, MSc Fuji, aṣojú ọ̀gá ńlá, wọ́n á rí mi bẹ́ẹ̀. Gbogbo orin mi ló wà ń bẹ̀. So orí ayélujára ń sìn, ibẹ̀ ni everybody wà àti tó ti ń gbọ́ everybody. So àdẹ̀tí dúpẹ́ lọ́wọ́ àwọn promoter kọ̀ọ̀kan kọ̀ọ̀kan náà tó tún ṣàánú wa, bí àwọn olùgbàyè Wàsíù rí entertainment, kò jẹ́ kí iṣẹ́ Fuji kò jẹ́ kó ní fàsẹ́yìn rárá. Òun ló tún fa gbogbo àwọn onífújì sókè ń sìn, tó fi lórí àwọn bàbá wa tó tún jù wá lọ. So ó ṣe dáadáa for everybody. Àwọn olórin kan wà tó bá sùn mọ́ wọn, wàá ṣoríire, wàá rí bá ti ṣe é, wàá nílọ síwájú. Ọ̀gá mi Alábí Pasuma, Òṣùpá Sáyídì, Aláwọ̀ Màláíkà, Kìbìlà ọmọ Adékúnlé, àtàwọn mi Sùlẹ̀, tó bá sùn mọ́ wọn, wàá ṣoríire, wàá nílọ síwájú. Tó bá sùn mọ́ wọn, wàá ṣoríire, wàá nílọ síwájú. Mo súnmọ́ Màláíkà gan. Màláíkà, mo súnmọ́ wọn gan. Lẹ́yìn bá wà sí Màláíkà ni mo tún súnmọ́ jù. Màláíkà jẹ́ èèyàn tó dáa, wọ́n jẹ́ èèyàn tó dáa gan gan. Wọ́n ní tẹríba, wọ́n máa ń ṣàánú. Wàláì, èèyàn dáadáa ni Màláíkà. Mi sọ pé èèyàn burúkú làwọn Òṣùpá o, torí pé èmi àtàwọn Òṣùpá àsúnmọ́ra wa. Mi lè sọ pé wọ́n ń ṣe èèyàn tó dáa o. Àtàwẹ́wẹ́ díẹ̀díẹ̀ la fi súnmọ́ra. Mi lè sọ pé wọ́n ń ṣe èèyàn tó dáa o, ọ̀tẹ̀ èèyàn tèmi súnmọ́ dáadáa, Pàṣọ àti Màláíkà, mo rí wọn gẹ́gẹ́ bí èèyàn gidi, bí aláàánú èèyàn tó lè ràn, tó lè tún ilé ayé èèyàn ṣe tí wọ́n bá súnmọ́ wọn. Àwọn ẹgbẹ́ onífújì wa, àwọn tá a ṣe ń bọ̀ àtàwọn àgbàlagbà náà, pé ká má relent, kájà máa sapá wa kí fújì má bàa dàrú, kí àwọn àgbàlagbà wa gangan wọn fẹ́ bá sọ̀rọ̀, kọjọ tó rọ lọ́run, kọ́ máa kọ́ àwọn ọmọ kéékèèké mọ́ra, bí àwọn Pàṣọ ṣe ń ṣe, bí àwọn Màláíkà ṣe ń ṣe, bí àwọn Òṣùpá ṣe ń ṣe, àti bí àwọn Àtàwẹ́wẹ́ ṣe ń ṣe. Àwọn ilé àwọn àgbàlagbà míì náà tún wà tó tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ. So kọ́ jọ, kọ́ máa yẹ kí eré fújì kó kú láti ọ̀dọ̀ wọn. Ẹ bá rọmọ kékeré kan tó bá fẹ́ ní ìlọsíwájú, ẹ support wọn kí eré fújì kó má bàa kú. Nǹkan tí mo advice mo lè fún àwọn àgbàlagbà ni àwọn ọmọ kéékèèké náà, tó bá dẹ̀ gbé yín sókè, tó bá gbé yín tán, ẹ jọ̀ọ́, ẹ má ga pásá àwọn tó jù yín lọ, ẹ má ga pásá ẹni tó ṣe ṣèrànlọ́wọ́ fún yín. So tẹ́ bá tẹ́yìn bá ti dé pò yẹn, tẹ́ tán ti gbẹ̀yìn dé pò yẹn, tẹ́ bá ṣe nǹkan tí ò dá sí wọn, ó máa tilẹ̀kùn mọ́ àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn ni pé so ẹni tí mo ṣe báyìí fún, bẹ́ẹ̀ lẹni tó tún bọ̀ náà máa tún ṣe. So kò ní jẹ́ kó ráyè ṣílẹ̀kùn fáwọn ọmọ kéékèèké tó ń bọ̀. So ẹ jẹ́ kí á fìmọ̀ ṣọ̀kan, ká gbé sókè, ká gẹ́gẹ́ bí slogan wa. Nọ́mbà mi ni 08037151586. Ẹ lè fẹ́ pè mí o, bá mi sọ̀rọ̀ lórí nọ́mbà yìí, 08037151586. Òun náà fi ń bá mi sọ̀rọ̀ l'Amẹ́ríkà, wọ́n máa ń bá mi sọ̀rọ̀, wọ́n fi ń bá mi sọ̀rọ̀ ní London, wọ́n máa ń bá mi sọ̀rọ̀, wọ́n máa ń bá mi sọ̀rọ̀.